Tí ẹ ti rìn.
Pastor Barrister Grace.
Mẹ́ o, Mẹ́ o, Mi ò ríru Ọlọ́run èyí rí.
Olówó pọ̀rọ̀kú. Mọ́mí. Ẹlẹ́ ò rí.
Mẹ́ o, mẹ́ o.
Abẹ́ ti rí.
Látọjọ́ tí mo ti rí.
A ò rí rí.
Mẹ́ o, mẹ́ o, èmi ò ríru Ọlọ́run èyí rí.
Kò sálàfiwé rẹ̀.
Mẹ́ o, mẹ́ o.
Màlálà fìjọ.
Àwa tọpẹ́ tọ́ sí àmọ́ra wa.
Mọ́mí Grace.
Àwa tọpẹ́ tọ́ sí àmọ́ra wa o. Àwa tó ń fojoojúmọ́ rí oore ọ̀fẹ́.
Mrs. Grace.
Àwa tó ń fi gbà gbogbo rí àánú gbà o.
Olówó pọ̀rọ̀.
Àwa tójú ti rí tójú òní ti láéláé. Àwa tọpẹ́ tọ́ sí àmọ́ra wa.
Ẹ máa dúpẹ́ fún un.
Àwa tọpẹ́ tọ́ sí àmọ́ra wa.
Ọ̀rọ̀ pẹ́ ló yẹ yín.
Àwa tọpẹ́ tọ́ sí àmọ́ra wa o.
Ìjọ ọpẹ́ dà.
Àwa tó ń fojoojúmọ́ rí oore ọ̀fẹ́.
Ó yá dẹ́.
Àwa tó ń fìgbà gbogbo rí àánú gbà o.
Birthday to you.
Àwa tójú ti rí tójú òní ti láéláé. Àwa tọpẹ́ tọ́ sí àmọ́ra wa.
Wọ́n ní àwa yíyan Ọlọ́run wa.
Ọlọ́run wa.
Àwa jẹ́wọ́ rẹ̀ pé ìwọ lolúwa.
Ló ń dúpẹ́.
Àwa yíyan Ọlọ́run wa.
Àbá yín.
Àwa jẹ́wọ́ rẹ̀ pé ìwọ lolúwa.
Wọ́n ní àwa yíyan Ọlọ́run wa.
Olúwa ga.
Àwa jẹ́wọ́ rẹ̀ pé ìwọ lolúwa ó máa ṣe.
Lórí ayé
Àwa yíyan Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ̀ pé ìwọ lolúwa.
A gbé ọ̀gá torí wọ́ lọ́lọ́run wa. A gbé ọ̀gá torí wọ́ lọ́ba.
A gbé ọ̀gá torí ìwọ lọ́lọ́run wa. A gbé ọ̀gá torí ìwọ lọ́ba.
Gbéga gbéga o, abáyín gbé Jésù ga o.
Gbéga.
Gbéga gbéga o, abáyín gbé Jésù ga o.
Gbéga.
Nínú ayé yìí o, abáyín gbé Jésù ga o. Nínú iṣẹ́ yìí o, abáyín yìn Jésù lógo. Lórí àwọn ọmọ, abáyín gbé Jésù ga o. Lórí ọkọ yìí, abáyín yìn Jésù lógo. Gbéga gbéga o, abáyín gbé Jésù ga o.
Gbogbo ọmọ ìjọ Love of Christ. Chapel
Torí pé ilẹ̀kùn ayọ̀ yìí ti ṣí.
Wọ́n sọ wípé
Ọ̀run sì ti rọ̀jò rẹ̀.
Yín lórí.
Ẹ̀mí mímọ́ lálà ṣe pé iṣẹ́. Ó dá ikó lọ padà. Àbáyín dúpẹ́. Ilẹ̀kùn ayọ̀ yìí ti ṣí.
Ẹ mú jó ayọ̀.
Ọ̀run sì ti rọ̀jò rẹ̀.
Ẹ máa jó.
Ẹ̀mí mímọ́ lálà ṣe pé iṣẹ́. Ó dá ikó lọ padà.
Gbogbo ibi tó kù sí Olúwa parí iṣẹ́ náà.
Àpáta ayérayé.
A pè Ọlọ́run.
Ṣe ibi ìsádi yín.
Kó ṣe ibi ìsádi yín o.
Jẹ́ kí omi ohun ẹ̀jẹ̀.
Kó tán gbogbo ìṣòro kùdìẹ̀kudiẹ.
Tó ṣàn láti
Lọ́lá ọdún tuntun tẹ̀rí kọ́lọ́run gbàdúrà yín o.
Ṣe ìwòsàn fẹ́ṣẹ̀ yìí.
Kó so ohun gbogbo dọ̀tun.
Kò sí sọ yín di mímọ́.
Ayérayé ò ṣeun.
Ale hallelujah, ale hallelujah, hallelujah.
Orin hallelujah.
Ale hallelujah, ale hallelujah, hallelujah.
Wá jà hallelujah sí bàbá o, ale hallelujah, hallelujah.
Ale hallelujah, ale hallelujah, hallelujah.
Ó ti dayọ̀.
Àníkẹ́ wá wo ọba ara.
Ọba rẹ̀,
Ẹ wá wo ọba ara yìí o.
ọba rẹ̀,
Ẹ wá wo ọba ara.
Ọba
Nínú ayé mọ́mí Grace mo ní ọba ara ni.
Ọba
Ẹ wá wo ọba ara yìí o.
ọba rẹ̀.
Torí pé àánú ṣálẹ̀ rí gbà yé lọ́dọ̀ bàbá àánú ńlá ni.
Àánú ńlá lẹ rí gbà.
Oore ọ̀fẹ́ ńlá lẹ́rí gbà yé lọ́dọ̀ bàbá àánú ńlá ni.
Olúwa ò ṣeun.
Àánú ṣálẹ̀ rí gbà, yé lọ́dọ̀ bàbá àánú ńlá ni.
Ó yá ẹ
Mọ́mí Grace ló tún wá sọ wípé a ní àánú rẹ̀ lèmi rí gbà ó tí mo fi yàn fàǹdà, àánú rẹ̀ lèmi rí gbà tó fi ń dán lọ́dọ̀ mi.
Àánú rẹ̀ lèmi rí gbà,
Tí mo fi yàn fàǹdà, àánú rẹ̀ lèmi rí gbà tó fi ń dán lọ́dọ̀ mi. Torí pé bí ẹ ṣe lù ló ń dún ló ń dún fún yín.
Ó máa dún, ó ń dún, ó ń dún.
Ẹ̀yin lòkúta táwọn ọmọlẹ́kọ̀ọ́ ẹ̀ wá di pàtàkì múlẹ̀.
Ó ń dún, ó ń dán fún yín lójoojúmọ́.
Ẹ̀yin ẹni ẹ̀gàn ọjọ́ sí wọ́n wá ń wò yín wọ́n tún yín wò ó.
Ẹ ò máa ní ṣaláìmọ́
Ṣe báànú rẹ lẹ́yìn.
Rí gbà tó fi ń dán lọ́dọ̀ yìí.
Àánú rẹ̀ lèmi rí gbà fanda.
tí mo fi yan
Àánú rẹ̀ lèmi rí gbà tó fi dán lọ́dọ̀ mi.
Mo dúpẹ́, mo rí àánú gbà.
Ọpẹ́ ló yẹ Elédùmarè ọba kiri ṣeré.
Mo dúpẹ́, mo rí àánú gbà. Torí kìí ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
Mọ́mí ẹgbẹ́gbá ọpẹ́
Mo dúpẹ́, mo rí àánú gbà.
Lórí ayé
Mo dúpẹ́, mo rí àánú gbà.
Torí kìí ṣe gbogbo ènìyàn lórí àánú